Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà tí a bá padà dé pàlejò mi pé wọ́n ti wà nílé agbára, wọ́n sì máa ṣe àfihàn wọn. Abala orin ẹ̀mí náà ni a ti kọ́ bẹ̀rẹ̀ lónìí, gẹ́gẹ́ bí òní ti ṣe àjíǹde ọdún 2022 tí à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kà wá yẹ. Àlejò mi, àwọn náà ni Most Senior Prophetess Ọláníyì, aka Holy Mary. Màmá, ẹ máa kú kalẹ̀.
Ẹ kú lé o, mú kí gbogbo ilé pé ẹ kú lé. Ọlọ́run á túbọ̀ máa dúró ti gbogbo wa. Ọdún àjíǹde yìí á yàbò fún gbogbo wa o.
Àmín.
Lẹ́yìn ọdún yìí, a máa rí àánú Ọlọ́run síwájú sí i.
Àmín.
Gbogbo àwọn Kìrìsìtẹ́nì pátápátá ni mo kí pé a kún ọdún èní o, pé ọdún yìí tẹ̀ tún ṣojú ẹ̀mí wa. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ mọ̀ ọ́n, ṣùgbọ́n Sátánì gbógun wọn jẹ́ kí wọ́n rí. Ṣùgbọ́n àwa ní oore ọ̀fẹ́ ńlá kan gbà lọ́wọ́ Ọlọ́run tí ó dá ẹ̀mí wa sí. Mo kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú lé, yóò mọ̀ dára fún gbogbo wa sí.
Àmín. Prophetess Ọláníyì aka Holy Mary, ẹ jẹ́ n béèrè báyìí. Ẹ ti gbogbo àwọn èèyàn ti mọ̀ yín nínú ilé pé ìránṣẹ́ Ọlọ́run ni yín, olórin ẹ̀mí ni yín. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè ni wípé ẹ rí pé ńgbà mo dárúkọ yín lẹ́ẹ̀kan, àwa fi aka Holy Mary sí. Ǹjẹ́ ẹ lè bá wa nà ń bẹ tí ẹ lè ṣàlàyé bí Holy Mary bó ti wáyé gan nínú orúkọ yín? Ẹ já ti bẹ̀ ń bẹ̀rẹ̀.
Ah, Ọlọ́run mà tọ́ba jẹ nínú ayé wa. Wọ́n ti ń pè mí ní orúkọ yìí, mi rò pé mo ti pè ọmọ ọdún 6 tí wọ́n ti ń pè mí ní Holy Mary. Kì í ṣe orúkọ mi, Ọláníyì ní orúkọ mi. Ṣùgbọ́n nígbà yẹn mo wà ní primary school, ní primary 3, ní tí a bá wá ṣeré lórí assembly, gbogbo wa a máa pàtẹ́wọ́, a máa jó. Tíbẹ̀ lọ, ẹ̀mí mímọ́ bà lé mi. Ó di pé kí n máa ṣiṣẹ́ fún wọn teachers, kí n máa ṣiṣẹ́ fún ọmọ school, kí n máa gbàdúrà fún wọn. Tí n bá ti wá wà nínú ara tí mo tura, àwọn teacher yẹn á wá pè mí pé jókòó síbí yìí, kí ni ìtumọ̀ ẹ̀mí tó lò mọ́ ní mi mọ́? C&S wà family yìí ni kò sí C&S family mi rí. Redeem ní gbogbo wa ń lọ. Ṣùgbọ́n nígbà tó yá, mo wá rí C&S kan ní ẹ̀gbẹ́ ilé wa. Màmá dọ́jì lọ́bẹ̀ tẹ̀mí ti ń bà lé mi. Àwọn bàbá mi ò ní gbà. Tí wọ́n bá ti rí i pé mo ti lọ́bẹ̀, wọ́n á máa lù mí. Ṣùgbọ́n nígbà tó yá tí mo máa gòkè ẹ̀mí, ọjọ́ 3 ni àwọn wòlíì fi ń pè mí pé Holy Mary ni o, abiyamọ ni o, torí mi nífẹ̀ẹ́ ọmọdé lọ́pọ̀lọpọ̀. Abiyamọ ló wọlé yìí o. Tí mo wà nínú ara ṣe ni gbogbo wọn ń kúnlẹ̀, à abiyamọ ti dé o, Holy Mary ti dé o. Àti bẹ̀ lọ ni gbogbo ayé ti ń pè mí ní Holy Mary, Holy Mary. Tí ò yé èmi fúnra mi.
Ẹ ṣé. Pé borúkọ òun ti wáyé nù. Ẹ jẹ́ wá béèrè béèrè ẹlẹ́ẹ̀kejì, ìyàwó lè mo rí i pé ẹ̀ ń kọrin ẹ̀mí, mo sì mọ̀ pé olùdásílẹ̀ ìjọ ni yín.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ béèrè pé báwo ni eléyìí ń ṣe wá wáyé? Ẹ ti sọ nísìnyí pé nígbà ìwà kékeré ni ẹ ti rí wípé iṣẹ́ ìránṣẹ́ yẹn ń bẹ̀rẹ̀, tẹ́ ẹ máa gbàdúrà fún àwọn èèyàn, tẹ́ ẹ lọ nínú ẹ̀mí. Bó o wá ní iṣẹ́ ìránṣẹ́ orin, bó o lòun, bó o nìyẹn náà ṣe wáyé, bó o ló ṣe ráàyè wọlé sáàrin?
Mo nífẹ̀ẹ́ orin lọ́pọ̀lọpọ̀ gan-an. Mo máa ń kọrin kó tó di wípé mo tiẹ̀ sọ wípé bóyá mo ti wọ church. Mo máa ń like orin. Ṣùgbọ́n ìgbà tó wá di wípé mo wọ church tí mo darapọ̀ mọ́ ìjọ ẹlẹ́mìí, mo rí wípé orin yẹn túbọ̀ tún lágbára sí mọ́. Ṣùgbọ́n ṣàdédé tún yá o, torí ọ̀rọ̀ ara mi gan mi lè sọ pé ó yé mi báyìí. Ṣàdédé tún yá ni wípé màá lọ, ìgbà tí mo tún ẹ̀ tún wọ secondary school, iṣẹ́ ìránṣẹ́ yìí tún lágbára sí i. Kí n máa kọrin, kí n máa jíṣẹ́, kí n máa sàsọtẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ lọ títí títí òun mo ṣe títí wọ́n fi ta àmì òróró wòlíì lé mi lórí. Àtúgbà àmì òróró wòlíì tán, èmi nífẹ̀ẹ́ orin lọ́pọ̀lọpọ̀ torí mi ní mission pé mo máa gbéjọ kalẹ̀. Mi tiẹ̀ lálàá pé mo máa tiẹ̀ ṣe wòlíì. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run fẹ́ jẹ́rìí agbára ẹ̀, kò yé mi. Nígbà tí Ọlọ́run dẹ̀ ti ṣe àyè ìjọ yìí kalẹ̀, mo rí wípé orin yìí kò tiẹ̀ dúró rárá. Tí n bá wà nínú church, wọ́n ti mọ̀ pé Holy Mary wà bẹ́ẹ̀.
Orin ṣáà ni.
Orin náà ni Ọlọ́run dẹ̀ ń fún mi ṣe, kò jẹ́ kíkan pàkan lára nínú rẹ̀.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Bí ààyè orin yẹn ṣe jẹ́ nìyẹn, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sí kan tó pàkan lára nínú rẹ̀.
Ẹ ṣeun púpọ̀, ẹ wòlíì. Ẹ jẹ́ n béèrè báyìí, látìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin, afẹ́ lè sọ pé bóyá láti kékeré gan ni?
Láti kékeré ni.
Nígbà wo gan la wá lè sọ pé ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí gan, pé ẹ tẹ wá, ẹ mọ̀ pé nígbà tẹ wá kékeré bí ẹ kàn sáà ń kọ́, ìgbà wo la wá lè sọ wípé ẹ wá mú gẹ́gẹ́ bí iṣẹ́, pé tẹ́yìn náà wá di olórin ẹ̀mí gan nísànsàn?
2015 ni mo mú bí iṣẹ́.
Ó ti wá tó àwo orin bíi mélòó báyìí tẹ́tí lórí ọ̀fẹ́ láti ṣe?
Ẹlẹ́ẹ̀kẹrin tá à ń ṣe lélẹ́yìí.
Tẹ́ ẹ ṣe lọ́wọ́, kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́ẹ̀kẹrin tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tá a fẹ́ gbé jáde nìyí.
Èyí tí ẹ fẹ́ gbé jáde yìí, mo ṣe pé èní gan náà lẹni ó jáde pé tí ó dòrí igbá fáwọn èèyàn láti máa wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo sì rí i pé ó ṣeé ṣe kẹ́ tiẹ̀ ní ẹ̀dá rẹ̀ lọ́wọ́ mi tí a lè ṣe àfihàn fáwọn èèyàn lórí lójú móhùnmáwòrán lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ǹjẹ́ lára orin yẹn jẹ́ àti ẹ̀ ká tiẹ̀ kó tó di wípé a lọ ṣàfihàn nígbà tí wọ́n pé wà mí báyìí, kó tó di pé a ṣàfihàn fáwọn èèyàn, káwọn èèyàn lè mọ, wọ́n ní ìtọ́wò la fi ń mọ adùn ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó mọ́ bàa dàbí ẹni wípé ńgbà tán bá wá wo fídíò ọ̀hún tán, wọ́n wá máa wo pé kì í ṣe ẹni tá a rí inú fọ́nrán, kì í ṣe òun ló jókòó tí ń sọ̀rọ̀ yìí, kán lè mọ̀ pé ẹ̀yin gangan náà lẹ wà lórí ètò. Mo fẹ́ kí àwọn èèyàn gbóhùn yín láàrin ìṣẹ́jú kan.
Ṣé nínú orin tuntun tí wọ́n ṣẹ̀ fẹ́ jáde yìí?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣẹ́rí ọ̀rọ̀ mi ò, ó dá mi lójú. Káre o bàbá. Ee, káre o bàbá, ọba tí gbani lágbàtọ́. Ìyẹn tí orin yẹn bá kọ́kọ́ wọlé, èyí ni wọ́n á kọ́kọ́ gbọ́. Nígbà tí ó bá di wípé àti wọnú orin lọ,
Bẹ́ẹ̀ni.
àwa bẹ̀rẹ̀ sí í kọrin pé ògo mi kò fọhùn jáde láti orí pẹpẹ wá. Ibẹ̀ náà ládẹ̀ tí tún máa gbọ́ pé oríṣiríṣi ìṣẹ́gun wà nú ẹ̀, oríṣiríṣi ìyanu wà nú ẹ̀. Kò sí ẹni tó máa gbọ́ Tí ò ní rí tiẹ̀ ṣe, torí gbogbo orin yìí, àdúrà ló mú lọ́wọ́.
tí ò ní rí tiẹ̀. Kí tiẹ̀ làkọlé ẹ, àkòrí orin ọ̀hún gangan, kí làkọlé ẹ̀?
Ògo tuntun.
Ògo tuntun, ògo tuntun fẹ́mi náà, ògo tuntun, Ògo tuntun fún gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, ògo tuntun fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tán lórí ọ̀fẹ́ láti máa wo ètò yìí lọ́wọ́lọ́wọ́.
Ògo tuntun.
Ìyá wòlíì, ẹ jẹ́ n wá béèrè báyìí, kí wá ní àwọn ìdojúkọ yín látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí, tí a tiẹ̀ lè sọ wípé ah, ìpèníjà tí mo ní rí, àwọn nǹkan kan tí mo dojúkọ rí, torí àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ ni?
Tí ò bá jẹ́ wípé èmi gan mo ní àforítì, ayé ò fẹ́ kó mọ wáyé.
Ẹ ṣáà wò ó.
Torí mo rí wípé ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Àtẹni tó bá ti ní tó ti ní ìgbàgbọ́ tó dájú nípa orí ọ̀fẹ́ tí Ọlọ́run bá fún, mo rí wípé gbogbo nǹkan ṣe ṣe fún. Ìdojúkọ wà, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ló sì mú mi dúró lórí ẹsẹ̀ mi pé orin yìí o, mi ì fẹ́ kí ààyè ò yọ sílẹ̀ rárá. Mo fẹ́ tún máa kọ sí ni orin yìí. Mi sọ pé kí wọ́n máa gbé mi káàkiri káàkiri, kí máa kọ́ ní
Ilé àwọn ilé ìjọsìn káàkiri.
Ní àwọn ilé ìjọsìn káàkiri.
Kí wàá làfojúsùn yín nípa ẹ̀? Kí ni èrèdí tẹ́ fi wá ń kọrin ọ̀hún gbà náà?
Ìdí tí mo fẹ́ fi máa kọ́ ni wípé mo fẹ́ kí gbogbo àgbáyé máa gbọ́, kí máa fi ṣe àwò síta fún onílé, fún àlejò.
Tẹ́ máa gbé àwo orin ọ̀hún jáde.
Bẹ́ẹ̀ ni, kí máa gbàwó orin yẹn jáde, kí gbogbo ayé máa gbọ́. Ṣùgbọ́n mi kà á dédé ń kọ orin yẹn, àfi tọ́lọ́run bá ní kí n lọ kọ orin báyìí. Tí message yẹn bá wá ni mo máa kọ́. Bí n bá dẹ̀ ṣe gbọ́ lójú oorun, bẹ́ẹ̀ ni màá ṣe kọ́ lójú ayé. Mo dẹ̀ ti mọ̀ pé kò síbi tí orin yẹn tí wọ́n bá ti gbọ́, ìṣẹ́gun ńlá gbúdọ̀ wọbẹ̀. Kò sí nígbà tí a bá ń sọ wípé ènìyàn ní ògo, ó ní ògo tí wọ́n fojoojúmọ́ sọ̀rọ̀ fún, tí ògo yẹn tí ò dẹ̀ lò ó ní ọjọ́ kan. Ìdí ni Ọlọ́run wá ní kí n lọ kọ orin yìí wípé ògo tuntun la gbúdọ̀ gbé ní ìgbé ayé tuntun ní ọdún tuntun tí a wà yìí, torí ọdún yìí ti ń lọ. Ọlọ́run ò ní jẹ́ ká bá láyé fọwọ́ tì í.
Àmín, àmín.
So mo rí wípé ó jẹ́ kókó pàtàkì Tí mo lè fi gbé àwọn ènìyàn dìde.
Ẹ ṣeun púpọ̀, ìyá wòlíì. Ẹ ní orin ọ̀hún nígbà ẹ lónìí gan ni ó jáde.
Bẹ́ẹ̀ ni.
Báwo làwọn èèyàn ṣe wá lè rí bí àwọn orin ọ̀hún ṣe bẹ́ẹ̀ ṣe ń kó jáde lónìí?
Mo máa mú nọ́mbà mi sílẹ̀ fún ẹni tí.
Ó dáa. Bóyá kẹtì ẹ̀ wúlẹ̀ pé báyìí káwọn èèyàn ó.
Bẹ́ẹ̀ ni, 081 01 83 54 37.
Ẹ bá a pè lẹ́ẹ̀kan sí.
081 01 83 54 37.
Ó dáa. Ìyá wòlíì, ẹ jẹ́ n béèrè béèrè kan sí kó tó di pé wọ́n yọ̀ǹda yín lórí ètò. Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní iṣẹ́ orin àti iṣẹ́ wòlíì, ẹni kò dira wọn lọ́wọ́, ẹ lọ́lọ́run ràn yín lọ́wọ́ pé ìkankan ò sí, pé àyè kan ò yọ ọ́ lẹ̀, ẹ ń rí i pé ẹ ń bójú tó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fẹ́ gbà pé àwọn kan tiẹ̀ mọ́ sọ, wọ́n á ní "Ah, kò ṣeé ṣe kóbìnrin ó dájọ́ lẹ̀." Àwọn kan á ní kò tiẹ̀ ṣeé ṣe kóbìnrin ó ṣiṣẹ́ ìránṣẹ́. Àwọn kan á ní kò ṣeé ṣe kóbìnrin ó darí. Mo fẹ́ béèrè ìbéèrè méjì papọ̀. Ojú wo lẹ fi rí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, tẹ́yìn sì ń ṣe yìí, ọ̀nà wo lẹ̀ ń gbà tẹ́ ẹ fi ń ṣe tí Ọlọ́run sì ń gbà fún yín, tí ò sí wàhálà, tí ẹ sì ń borí àwọn ìpèníjà?
Ṣé ẹ mọ̀ pé gbogbo tọ́lọ́run bá ti lọ́wọ́ sí kì í nira? Èmi kọ́, Ọlọ́run ni. Torí bí Olúwa ò bá kọ́ ilé náà, ó lọ́wọ́n tí ń kọ́ ṣe lásán.
ń ṣe Lásán.
Lótìtọ́ lèmi náà ní àwọn èèyàn sọ pé kò yẹ kóbìnrin gbéjọ kalẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fi àṣẹ sí ẹnu oníkálukú. Gbogbo wa ni wòlíì fún ẹni tó bá mọ Ọlọ́run, ẹni tó bá fi ayé rẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run láti jọ̀wọ́ láti fún ní ààyè kó gbòòrò. Ṣùgbọ́n èmi jẹ́ ọmọ tó nífẹ̀ẹ́ Ọlọ́run gan láti ìbẹ̀rẹ̀ ayé mi wá. Mi ì níṣẹ́ méjì jù bẹ́ẹ̀ lọ. Ìdí nìyẹn Ọlọ́run fi àyè gbà mí, Ọlọ́run dẹ̀ kún mi lọ́wọ́ ṣiṣẹ́ sí i. Orin yìí, inú iṣẹ́ ìránṣẹ́ láti mú orin jáde wá. Bẹ́ẹ̀nìyàn ò bá tó bá ń ṣiṣẹ́ Olúwa tí ò mọ orin kọ, á tún mẹ́ẹ̀ síbì kan. Nígbà téèyàn bá tètè rí akọrin nínú ìjọ Ọlọ́run tí ó dẹ̀ fẹ́ ṣe ẹ̀sìn, ṣé kò ní rẹ̀wẹ̀sì? Ṣùgbọ́n kó tó délẹ̀ ó ti kọ́, kó tó ṣẹlẹ̀ ó ti ṣe léyìí, gbogbo àwa wọnú ara, á lè gbéga sókè sí ìjú bá ṣe lérò lọ. Bí mo ṣe rí sí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, ẹ ìyá wòlíì. Kó tó di pé wọ́n wàá yọ̀ǹda yín pátápátá lórí ètò fún ti tòní, gẹ́gẹ́ bí a ti ń ṣe ọdún àjíǹde, kí làfojúsùn yín gẹ́gẹ́ bí olórin ẹ̀mí? Torí tẹ bá wò ó ní ìsìn tó lọ́pọ̀ ọgbà, mo bá ti wò àwọn olórin ẹ̀mí lọ oríṣiríṣi, èyí tí ọ̀pọ̀lọpọ̀ tí ó ń pera wọn lórin ẹ̀mí, mi ò fi bẹ́ẹ̀ rí ìwà sí ọmọ Ọlọ́run gan nínú ayé ọ̀pọ̀lọpọ̀, ìsọ̀rọ̀ sí wọn, ìwọṣọ wọn. Mo wá máa ń wò pé kí làfojúsùn àwọn eléyìí kan tán fi wá sídìí orin ẹ̀mí? Mo ṣe fẹ́ béèrè tọ̀dọ̀ yín pé kí làfojúsùn yín gan pé gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kí làfojúsùn yín gan?
Èmi fẹ́ kí àwọn èèyàn kó rí àánú lágbà nídìí ẹ̀mí. Mo fẹ́ fi ra ọ̀pọ̀lọpọ̀ ọkàn padà, torí ẹlòmíín ṣáà rìn ní kò mọbi tó ń lọ, ẹlòmíín ṣáà sùn kò mọbi tó sùn sí. Mo fẹ́ kí a mọ̀ wípé àsìkò ń lọ. Gbogbo ohun tí a fẹ́ ṣe lábẹ́ ọ̀run yìí, a gbúdọ̀ jọ̀wọ́ ẹ̀ fún Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ kí àwọn ènìyàn rí èrè ńlá nídìí ẹ̀ ló jẹ́ kí n mọ tiramọ́ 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 láti fi kọ́ ènìyàn ní ẹ̀kọ́ wípé Ọlọ́run jọba níbì kan. Ohun tí a rí ń bẹ̀ nìyẹn.
Ẹ ṣe púpọ̀, ìyàwó lè. Inú wa dùn pé a pè yín lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, tẹ̀sí jẹ́ wa fún ti tòní. A sì lérò pé wọ́n bá pè yín lọ́jọ́ mi pé ẹ tún jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kó tó di pé ayọ̀ǹda yín, mo fẹ́ kẹ́ bá mi pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí táwọn èèyàn lè pè yín sí, torí mo mọ̀ pé wọ́n máa béèrè késẹ̀tì ọ̀hún pé bó ṣe jáde á lórí ọ̀fẹ́ nìsín.
Bẹ́ẹ̀ tí nọ́mbà méjì ni mò ń lò ó.
Ẹ bá a pè é.
Bóyá kí n kúkú pé méjèèjì.
Ó dáa.
081 01 83 54 37.
Ó dáa, ìkejì.
091 52 500 430.
Ó dáa, ẹ ṣé. Ẹ kó tó di ńgbà tí ẹ bá kúrò níbí nísìn, àwo orin òun Ògo Tuntun, òun náà ni a lọ rè ṣàfihàn.
Ògo Tuntun.
Ẹni tí ẹ lórí ọ̀fẹ́ láti mọ wò lójú mọ́ màwòrán yín látẹ̀kọ́, àwọn náà ni wòlíì obìnrin Ọláníyì aka Holy Mary láti ìjọ
Covenant of God Never Fail Ní ìlú Oǹdó.
nílùú Oǹdó. Ẹ ṣé púpọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè wọ́n sí náà ti pè lẹ́ẹ̀kan. Ẹ̀bẹ́ yìí náà bá fẹ́ béèrè àwo orin tí yín lọ́wọ́ wọn, Bí ẹ ṣe ríra, bẹ́ẹ̀ bá ti pè wọ́n náà ni wọ́n máa dá yín lóhùn bí ó ṣe tẹ̀ yín lọ́wọ́. Ìyá wa Holy Mary, inú wa dùn púpọ̀ bí a pè yín tẹ̀sí jẹ́ wa. A sì ń kí yín pé a kú ọdún àjíǹde o. Ẹ̀bí Jésù kò bá tíì dé lọ́dún tó ń bọ̀, a tún ṣe ọdún àjíǹde mi, a ṣe ju eléyìí tá à ń ṣe lọ yìí. Bí Jésù bá sì dé kẹ̀ ẹ̀, kó máa kó àwa àyànfẹ́, kó máa kó wa lọ sókè. Ẹ mọ́ tí ìyí kó mẹ́ ìkànnì Kaftan TV Yorùbá yín ni. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà. Ńgbà bá padà dé, ọ̀rọ̀ tó ń lọ pẹ̀lú ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ náà la máa mú wá sí ojú ìwòran yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ètò special program mi torí pé ó jẹ́ ọdún àjíǹde, mò ń padà bọ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé.